Sá ṣé báyìí eléyìí máa ń clear dá, ó máa ń fù ju. Ok, ó ti mú ẹ dúró báyìí kí n.
Táǹkì yẹn strong, táǹkì yẹn strong.
Àbùṣe. Ó ń fà. Àbùṣe. These are firefighter service officer. They are always ready to go. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ìdí Àpẹ́ náà ni a ṣe wà tí àwọn expert, àwọn elétò ààbò, gbogbo wọn náà ti wà ní àyíká yìí. They are all here in this vicinity. Mọ́tò firefighter kan péré tó wà ní agbègbè. Ẹ jẹ́ n take báyìí, ẹ jẹ́ n take báyìí. Ẹ wò báyìí.
Ẹ kọ́ báyìí, ẹ kọ́ báyìí. Ẹ wá bìkan dúró sí kẹ́ ṣáájú ní speaker àti
So diversion ojú ọ̀nà táwọn mọ́tò ní láti máa gbà, òun náà ni ẹ̀ ń wò yìí ní agbègbè Ìdí Àpẹ́. A ti rí Otman ní àyíká, a ti rí civil defence náà ní àyíká, a ti rí àwọn firefighter service ní àyíká, a ti rí àwọn police officer wa náà ní àyíká, àwọn tí ó ti wà láyìíká rẹ̀, àwọn aṣojú Governor Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State Government, àwọn náà ti wà láyìíká. But we still need more firefighters tó máa jù báyìí lọ. Ẹyọ kan la sì ní láyìíká and we still need more than one. We need more than one.
Ayẹni, Ayẹni.
Lola Olasunkanmi, this one is not about road. This road is very good, but according to people's I saw, according to I saw. Sorry. According to I saw, they said the tanker is on speed. Is on speed. Is on speed. Is a gas tanker ni, gas tanker ni ó ṣubú, gas tanker ni ó ṣubú ní agbègbè yìí. Bọ́ ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, màá ní láti go offline small. I will come back online very shortly. So ó ní reason, for one reason or the other, I will come online. Ni wọ́n save, ó sì jẹ́ pé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò wá. And we have gas explosion, gas trailer tó ń gbé gas lọ ló ṣubú ní agbègbè Ìdí Àpẹ́ ní ìlú Ìbàdàn, tí a sì fi àkókò yìí ta fi ẹ̀yin tí ẹ bá ní connection àwọn tọ́rọ̀ kàn tí wọ́n jọ kí wọ́n bá wa wá síbí. Ó nídìí ọ̀pọ̀lọpọ̀ expert because tanker tó ṣubú, ó wà fully loaded with gas.
Gáàsì wà nù ẹ̀, so ó wà fully loaded. So ó ní ẹ̀ ń wò ní ọ̀kan yẹn, the gas is fully loaded. Ó ní ẹ̀ ń wò ní ọ̀kan lọ́ọ̀kan yẹn tó yẹ pé wọn tí mọ̀ bó ṣe fẹ́ gbé jìde, tí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tó sì wà ní agbègbè ẹ̀. Iwájú ẹ̀ láti rí Chicken Republic, iwájú ẹ̀ láti rí TCL, Samsung, tó yẹ pé wọ́n ṣe àwọn electronics ni wọ́n ń tà ń bẹ̀. Iwájú ẹ̀ náà láti rí oríṣiríṣi bank ní gbogbo agbègbè Ìdí Àpẹ́. Tí ẹ bá gbàgbé, agbègbè Ìdí Àpẹ́ yìí náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná táwọn olè rob, agbègbè yìí náà ni ó ti ṣẹlẹ̀. Ẹni tanker yẹn náà ni ẹ̀ ń wò lọ́kàn yẹn, àní lè súnmọ́ jù báyìí lọ. Tí yẹ pé wọ́n ti ní kí mọ́tò máa rìn ní ojú ọ̀nà, wọ́n ti cut wọn láti ọ̀kan tó fi dé gbogbo agbègbè yìí. Tẹ́ bá sì rántí agbègbè yìí dáadáa, agbègbè yìí náà ni ìjà EndSARS náà ti ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè yìí àtàwọn aráàlú. Gbogbo ẹ̀ náà wà lórí broadcast wa. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ̀yin tọ́rọ̀ yìí bá kàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa pé, ẹ bá wa máa share, ẹ bá wa tag governor Ṣèyí Mákindé, ìyẹn Ọ̀yọ́ State governor. Ẹ bá wa tag gbogbo àwọn firefighters. Àwọn kan ti wà níbí bọ́ mọ́tò kan, firefighter tó wà níbí kò lè ká apá kínní. Tọ́lọ́mọ jẹ́ kí nǹkan tí a rò, ọlọ́mọ jẹ́ kó ṣẹlẹ̀. Full loaded gas olówó àmì tí bá fi lè mú gas yìí explode, Ọlọ́run ní jẹ́ kó explode. Gbogbo àwọn tó wà ní agbègbè pátápátá ni wọ́n save, so ni wọ́n save. Ó sì jẹ́ pé firefighter kan péré, ẹyọ kan náà ni ó wà ní agbègbè. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. A ti rí àwọn elétò ààbò náà ní gbogbo àyíká tí àwọn náà ń wá bí gbogbo ẹ̀ ṣe máa ṣe. Mo fẹ́ kí àwọn ọ̀gá mi kan tí mo mọ̀ tó wà lọ́ọ̀kan tó jẹ́ officer. Ọ̀gá mọ́ní sà.
Ẹ̀gán sá. Àwọn mọ́tò tó ń bọ̀ láti àwọn ẹ̀gán gbàgbé.
Ọ̀gá mọ́ní sà. Ibẹ̀ làwọn wà báyìí.
Ìran ẹ má gbọ́ Baṣọ̀run, ẹ gba Ìdí Àpẹ́, mo nídìí Àpẹ́, onípẹ́pẹ́yẹ, onípẹ́pẹ́yẹ, ẹ lọ sí express.
Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Tanker yẹn náà ní eléyìí. Bí ó sì ṣe gbó lulẹ̀ ní ara ní torí gbogbo ilẹ̀ ló gbóná. Náà la ní ká wá ṣàfihàn yín. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Okay. Sir? Ṣé báyìí? Eléyìí máa ń clear dá, ó máa ń fù ju. Okay. Ó ti mú. Ẹ dúró báyìí kí n.
Tank yẹn strong, tank yẹn strong.
Appreciate. Ó ń fà. These are firefighter service officer. They are always ready to go. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ìdí Àpẹ́ náà ni a ṣe wà tí àwọn expert, àwọn elétò ààbò, gbogbo wọn náà ti wà ní àyíká yìí. They are all here in this vicinity. Mọ́tò firefighter kan péré tó wà ní agbègbè. Ẹ jẹ́ n take ẹ báyìí, ẹ jẹ́ n take ẹ báyìí. Ẹ wò báyìí.
Cover yìí, cover yìí. Ẹ wá ibìkan dúró sí kẹ́ sáré gbé speaker àti
So diversion ojú ọ̀nà táwọn mọ́tò ní láti máa gbà, òun náà ni ẹ̀ ń wò yìí ní agbègbè Ìdí Àpẹ́. A ti rí Ottoman ní àyíká, a ti rí civil defence náà ní àyíká, a ti rí àwọn firefighter service ní àyíká, a ti rí àwọn police officer wa náà ní àyíká, àwọn tí ó ti wà láyìíká, àwọn aṣojú Governor Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State Government, àwọn náà ti wà láyìíká, but we still need more firefighters tó máa ju báyìí lọ. Ẹyọ kan la ṣì ní láyìíká and we still need more than one. We need more than one.
Ayẹni, Ayẹni.
Lola Olasukanmi, this one is not about road. This road is very good, but according to people's I saw, according to I saw.
Sorry.
According to I saw, they said the tanker is on speed. Is on speed. Is on speed. Is a gas tanker ni, gas tanker ni ó ṣubú, gas tanker ni ó ṣubú ní agbègbè yìí. Bọ́ ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, màá ní láti go offline small. I will come back online very shortly. So ó ní reason, for one reason or the other, I will come online.
Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri, ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, àwa kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí, bọ́mọ pé ra mi padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má polóṣèlú kankan. Ẹ̀rù kálukú bẹ̀rù, ò lè sọ̀rọ̀, ọba ò lè sọ, ìjòyè lè sọ. Ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká bá bàbá àjàmọ́, ẹ má jẹ́ Abú wọn mọ́, ẹ má jẹ́ àṣẹ wọn àwọn pẹ̀lú wọn. Àwọn àgbà tán bá jólóṣèlú, tá a bá fẹ́ fọwọ́n rẹ̀ wá lọ́wọ́, á pè wọ́n mọ́ra, á gbé wọn mọ́ra ni, à ní bú wọn mọ́. Ẹ má jẹ́ àṣẹ̀ṣẹ̀gbẹ́, má jẹ́ àdàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣẹ̀ṣẹ̀gbọ̀n, a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn, a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ bísù torí pé olówó lèmi náà tí ọba tó lówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tó náà fún yẹn lọ́nà fún mi. Mi ṣe sálákà kó tó pé mo dìde fúnjà Yorùbá. Big man ni mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ tó ní owó ni mo wá lọ bẹ̀. Pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ní kí n sọ yìí tí mo fẹ́, mo ní ìṣòro owó. Àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbó, kí n gbéra, kí n gbé mọ̀ ń lọ́dọ̀ ọba àgbo, mọ̀ ń lọ́dọ̀ oníbodè ọ̀fìn Ìgbòho, kí n kójó wọlé mọ́kàn mi balẹ̀, kí n dá wa mọ́tò, kí n mọ́ rìn bọ̀, kí Fúlàní mọ́ dàmí dúró títì, kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ. Àwọn bàbá wo lè lóko mọ́, wọn ò lè lódò. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká ti àwọn bàbá wa lẹ́yìn, ká dá security tiwa lẹ̀, ká sọ fún wọn kó bá wa fọwọ́ tì í, ká lé wọn kó nù oko wa. Ẹ ṣé, mo dúpẹ́. Jésù Olúwa wa.
The herdsmen.
Well, if you remember, let's take you back a little bit step about 3 years ago when Chief came out to insist that many people were unable to go back to because of the terrorist attack on the southwest. What we've seen now is that nothing has literally changed. The former administration of President Muhammadu Buhari, literally, and I'm quoting now from many of those, as an example, the former governor of Ekiti State, Fayose, that spoke that what we saw of the former president has taken us 50 years backward. I'm going to come back to that. What we've now seen is that nothing literally has changed in the Southwest in terms of the insecurity. It has literally added more. So what Chief said is, yes, we're going to chase out the Fulani terrorists. But what makes people have mixed up, and he has actually said it enough time that he must not be misquoted. What he actually said is those that are creating havoc. We know that we have, not just the Fulani, we have other ethnic groups that are living within the Southwest. We are not talking about those that will listen and abide by the rules and regulation of the present governors in the state, from Oyo to Lagos State. But we are talking about those that are carrying AK-47, that are pushing people out from their farm. I witnessed that when I came to Nigeria in 2021. I traveled with Chief to most of the remote areas, and if farmers have to come out to start buying gari outside, that is definitely a food insecurity. You did ask, how is Chief going to work out this? Well, part of that is what took place with the security summit that I talked about, and I'll be telling you a little bit more from what the resolution has come out with. Some of those resolution is exactly what Chief have been insisting, that the governors must go back into the roundtable and protect, not just further training to the Amotekun. Amotekun during the administration of the Muhammadu Buhari and Yemi Osinbajo, we saw that the Amotekun were not given all the necessary tools. But like I said, many individuals continue to misquote Chief as someone that is against the Fulani terrorists. He is not against the Fulani terrorists. We are actually protecting the indigenous Yoruba people and likewise many Nigerians that live within the southwest part of Nigeria today.
Oh, okay. Chief has also issued a clarion call to the traditional rulers in the fight against insecurity. Talking specifically, Mr. Koiki, what areas would Chief be needing the support of the Yoruba traditional rulers in this fight?
Well, first and foremost, once again, appreciation, because this is what exactly we have been saying for some time. We need many of the local journalists to reach out to us so that you can get the actual fact rather than getting misinformation, especially with the no social media where everybody is using different headline and using Chief Sunday Igboho's as what he has not actually said. Let's go back to some of what we expect our governors to look into, especially after the communique. I'm just trying to explain that in details, because what many Nigerians believe is that Chief is against a particular ethnic group in Nigeria. First and foremost, Chief is not against anyone. He's actually saying that our life has become unbearable with the present situation in Nigeria. So let me take you back to what the communique came out with, and this is exactly part of what Chief Sunday Igboho, my principal, have been saying. This is the press release. Bear with me 1 minute. I think I've got the wrong one. I'm just trying to pull that out.
Take your time. Take your time.
Let's first go back. Yeah, I think I have it now. This is the outcome of the security summit that took place on the 29th of February 2029. Being a communique issued after a day Yoruba Security Summit that hosted by the Arole Oduduwa, the Ooni of Ife, Ojaja II, Enitan Ogunwusi CFR, at the Ife Grand Resort. I will not go into all the details, but the most important thing is, the reason why that summit was put together was due to the recent upsurge in the killings, the maiming, the kidnappings in the southwest in Nigeria. What we also saw were two things were addressed: kidnapping, banditry that was delivered by the former Inspector General of Police, Dr. Solomon Arase, and also the Yoruba Legacy of African Science, Overcoming the Twine Menace, that was delivered by Dr. Chief Ifayemi Elebuibon. But what we need to understand is, and this was also a summit that was put together in the support of the present administration, Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, and the President, Commander-in-Chief of the Armed Forces Federal Republic of Nigeria.
What are the resolution? The resolution says that the Yoruba people should take full control of their forest. If you remember that Chief Sunday Igboho went to Kishi some about 3 years ago, and during that period, we saw that the same. Can you hear me?
I'm with you. I'm with you.
The same problem that Chief emphasized as at the time he traveled to Kishi is still exactly the same thing that we're experiencing today. We expect the Amotekun to be much more strengthening, giving recognition, because we notice, and God bless the soul of the former governor of Ondo State, Akeredolu. He was one of those that really funded the Amotekun. And even though I remember precisely Shehu Garba, the former spokesperson to the former president Muhammadu Buhari, said that Amotekun will not be allowed to carry AK-47. The question is, we're dealing with criminals that are using enough ammunition to overrun the military barracks. Yet Amotekun will be carrying the Shakabula, as is known, which is not enough to protect the innocent lives. But one thing Chief has insisted is he cannot do this alone. We need everyone to come together. And I believe that after this communique, our governors will be funding the security apparatus. They will be pushing more, and they will also be doing everything that is needed. But again, as you all know, Chief is just one out of many Yoruba people that wants peace and security in the land. And likewise, as he continue his fight, which is inalienable right for Yoruba self-determination, but we want the security to be put in place just as we want a total exit from Nigeria.
All right, before I let you go now, what would be your principal's message to the people of the Southwest in the face of this insecurity plaguing the Southwest?
Well, like I always say here in UK, see it, say it, salted. When you see those that are believed to be marauders, pretending to be farmers, using their cow to bring problem. Chief has always said you need to tell the security agency as quickly as possible. And one thing is, Chief, like has always been said, he was with me in London, some few days ago, where he traveled back to his base in Germany. He has said enough, enough, and enough means that he has not told anyone, and I'm speaking on his behalf, to carry weapon, to kill anyone. He has not asked for the destruction of lives and property. Every one of our outing has never brought bloodshed onto the territory. I was in Nigeria for 6 months in 2021. But the message that Chief will be giving this morning, if you were meant to be speaking to him, which you are doing because I'm speaking on his behalf as a spokesman, is still standing firm to the quest of the Yoruba people to pull out. And this can be done without a war, because separation is not a war. But the most important thing is, if you see something, say it before it becomes a big mess, just as we saw the Bodija attack in Ibadan on the 16th of January, where one of the diaspora that traveled, Kehinde Toluwalashe, buried yesterday, died in that incident. And we continue to pray for peace in Yoruba land and peace for those that want it in Nigeria. But for those of us under the leadership of Professor Banji Akintoye, we're still adamant under our quest to leave Nigeria as we want it today. Thank you so much.
All right, thank you very much, Mr. Ọláyọmí Koiki, the spokesperson to Chief Sunday Igboho. Thanks for joining us on the program this morning. Thank you.
Thank you so much.
Let's see if time will permit us to.
Àpérò ní ìyẹn oṣù tó kọjá lọ́hùn pé kí wọ́n jọ gbé yẹ̀wò àti pé ọ̀nà wo gan ni a lè gbà láti ṣe ìdáàbò fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí South West part of Nigeria.
Ẹ jẹ́ wò ó, nígbà tí olóyè Sunday Adéyẹmọ bá padà dé láti àjò, wọ́n ní àìsílẹ̀ ológìnní ìlédìlé èkúté, ológìnní tàjòdè tókùté lé kó paramọ́ pé àwọn ti padà dé o láti lé àwọn darandaran kan tí wọ́n ti di darandaran kúrò ní ẹkùn oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Jẹ́ lè sọ fún wa àwọn àlàkalẹ̀ ètò àtàwọn ìgbésẹ̀ tó wà lákàá tí olóyè Sunday Igboho tí wọ́n fẹ́ gbé láti rí dájú pé ètò ààbò nílẹ̀ Yorùbá ó rò tó tó.
Ẹ lákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ọ̀rọ̀ gbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé èdè Yorùbá, bí a bá ṣe sọ, Ó yàtọ̀ sí bí olúkálukú máa ṣe gbé kalẹ̀. Ìpadà olóyè wá sílé tí gbogbo wa ṣe rí nígbà tí wọ́n wá sin òkú ìyá wọn, kò ṣe pé wọ́n wá láti wá da ìlú rú àbí láti wá ṣe ìjọ̀gbọ̀n. Ihun tí olóyè ti ń sọ, ìyẹn Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, láti bí ọdún 4, òun náà ni wọ́n sì gbẹnulé lórí pé ìdáàbòbò ó ṣe pàtàkì fún ìjọba. Ìjọba tó bá dẹ̀ ti ṣàbò fún aráàlú, ó ṣeé ṣe kí aráàlú kó ṣe ìdáàbòbò fún rẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ rán ara wa létí pé àwọn tá à ń sọ yìí, àwọn dáràndáràn tí wọ́n ń pààyàn yìí, kò ń ṣe léèní ni wọ́n ti wà láàárín wa, wọ́n ti ń bẹ láàárín wa ó tójọ́ 3. Ọ̀nà wo lolóyè fẹ́ gbà àti pé irú ìgbésẹ̀ wo lolóyè fẹ́ ṣe? Òun ni ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ń béèrè pé ṣé n tó lóye fẹ́ ṣe, ṣó máa rófin àbí pé ṣó máa ní nǹkan ṣe pẹ̀lú àwọn ìjọba? Lákọ̀ọ́kọ́, olóyè ń sọ pé òun gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ọmọ tó ń bẹ nílẹ̀ Yorùbá, òun ò lè jókòó kí wọ́n máa wọlé máa pa àwọn ìyá wa àtàwọn bàbá wa. Ìyẹn ní bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second, ni wọ́n ṣe pé ìpàdé tí wọ́n pè, tí a rí gbogbo àwọn lọ́balọ́ba, a rí Ìbà Gani Adams, a rí gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n jókòó níkàlẹ̀. Olóyè ò lè wá síbẹ̀ nítorí pé nígbà yẹn olóyè ti rìnrìn àjò láti lọ bá àwọn mọ̀lẹ́bí wọn nílùú Germany kó tó di pé wọ́n gba bíbá kọjá tí èmi àti wọn láǹfààní àti ríra ní London ní ìjọ Jímọ̀ tó kọjá yìí. Àmọ́ tọ́pọ̀lọpọ̀ bá ń béèrè pé ṣé n tó lóyè ń ṣe, ṣé n tí a fẹ́ ni tábà wò lóòótọ́.
Gbé àwọn tírélà tó bá ṣubú, òun náà ni à ń dúró dè ní agbègbè yìí. The driver is the cause of this problem. Is the one that overspeed and he was coming to a big, big junction like this. So to control the hand, it makes the load, the gas wey dey inside the tank, to make the body to shake. Ẹ mọ̀ pé ó wà load gas tó wà nínú ẹ̀, then it was pressing on brake and tẹ́ bá pa lè ráyè súnmọ́, tó wà ti súnmọ́, ẹ ti máa rí ibi tí táyà yẹn ti fẹsẹ̀ wálẹ̀, agbára ẹ̀ ò gbé mọ́ ní. Then gas yẹn ló bend ẹ̀, ló jẹ́ kí ó ṣubú, gẹ́gẹ́ bí information tí a gbọ́. No casualty so far, no motor was destroyed, nothing, nothing. It's only that tanker. No property was destroyed, but everything is still calm. We are still there. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ máa bá wa lọ bí gbogbo nǹkan bí ìbá ṣe ń lọ.
Àní wọ́n gbé gbogbo ẹ̀dín tó kúrò mẹ́. Wọ́n máa kọ́
Go away. Yes, sir. So if there is anybody coming to from Iwo Road to Gate to Bashorun, all those areas, coming from Sango, coming from inside Ibadan, coming to Iwo Road, they should be aware of what is going on in Idi-Ape so that they can take another route. If you are going to the express, you can take Odife Road from Gate. So this Idi-Ape is not going area for now. And there is another alternative road passing inside the street where you see those motor going. It's still another alternative road for people to pass. But those coming from Iwo Road can also go and take alternative road. So it's not necessary for them to pass this area. Not necessary for them to pass this area. Vigilant of everyone is safety for all. The negligence of anyone is danger for all. Let's share this program and let's share, let's share, let's share, let's share. Let people see.
Guy shut down.
Ekwesịrị ije kene Chineke.
Okene, ndewo.
Yes, sir.
Ẹ wo ibi tí mo wà ní ilé play jẹ́ ní ìlú wa. Àlè ráyè ìdàrú gbogbo wa. Gáàsì wa, gáàsì ẹ̀sìn ti ilẹ̀ everybody lè ráyè kọjá, máa fẹ́ ìpadà. Gbogbo ẹ̀rọ ayélujára jáde ọkọ̀ gan lu everything, àlè rọ́nà kọjá. Ṣé ká ẹ bó bá ti jẹ́ máa pè é lórí àkọlọ́run já padà wọ̀ ní gáàsì. Gáàsì bẹ́ẹ̀ náà bá lọ ẹ̀rí.
Gbèsè láì mo jẹ́ máa gba báyìí ṣọmọ ìgbà máa fídíò wa jù. Mo jẹ́rìí gbogbo nǹkan ní títí táyé íńtánẹ́ẹ̀tì ẹnì kò lè yín ẹnìkan jẹ́ àpá TikTok.
Everywhere is still calm, everywhere is still under control, and things is still good. So far, we are still waiting for the trailer, for the crane that will carry it up. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Gas tanker ló ṣubú ní agbègbè Ìdí Àpẹ́ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ State, tí gbogbo elétò ààbò tí wọ́n sì ti wà ní àyíká láti make sure pé gbogbo nǹkan ń lọ ní déédéé bó ṣe yẹ kó lọ.
Nígbà ló mọ explode.
Àdúrà wa ni pé k'Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ ìjà iná kí ó ṣẹlẹ̀ ní agbègbè yìí. Àwọn fire service àwọn náà wà láyìíká, civil defence are also around, Oyo State Road Traffic Management Authority are also around, Nigerian Police Force are also around, local government security are also around to maintain that peace and orderliness around this area and to maintain casualty free. The ambulance is also around to make sure that if anybody was injured, they will be easily Easily be helped to transfer them.
Iṣẹ́ ńlá lẹ gbélé mi lọ́wọ́ sẹ́. Ọgbà wa. Oga, this thing no be petrol, na gas o.
And there is still gas inside the tanker. That is a problem. There is still gas inside the tanker. Nigerian Road Safety Corps are also around. They just arrived now. Nigerian Road Safety Corps, they just arrived now.
Owó sí owó sí tán.
Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Still at the scene.
Once again, Koiki Media will bring the work closer to your doorstep. We are still there. A ṣì ń dúró de mọ́tò tí ó máa bá wọn gbé sókè. Òun náà ni a ṣì ń dúró de. I'm sorry to say, kò dáa kí odidi Ọ̀yọ́ State kó má ní mọ́tò tí wọ́n fi ń gbé trailer sókè tí wọ́n ń pè ní crane. Ah, yes, má gbà dáadáa, ó dà pé crane náà ń pè. Kò dáa kí state government má ní ẹyọ kan. Mo sure pé state government má lẹ́yọ̀ kan á ti débi bí, but wọ́n ní kankan lẹ̀. Olófàá tí wọ́n fi ẹ̀ṣẹ̀ lọ ń bá àwọn private company kí wọ́n yá wọn. Àwọn private country ni wọ́n company ni wọ́n ń pè lọ́wọ́. Kò yẹ kí odidi state government, odidi Ọ̀yọ́ State kó má ní lọ́wọ́. Torí ọjọ́ ìní ni ó là ń wò yẹn. Once again, Koiki Media bring the work closer to us. Ẹ pa.
Ṣé gáàsì dé ìsà? Ọlọ́run òbí.
Once again, Koiki Media will bring the work closer to your doorstep. We are still there and do the crane láti wá bá wọn gbé kíní sókè.
Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Today is 4th of March.
Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri, ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, táwa ń kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí, bọ́mọ pẹ́rẹ́ mi padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má bolóṣèlú kankan. Ẹ̀rù kálukú ń bẹ̀rù, wọn ò lè sọ̀rọ̀, ọba ò lè sọ, ìjòyè lè sọ. Ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká bá àwọn bàbá jà mọ́, ẹ má jẹ́ á bú wọn mọ́, ẹ má jẹ́ á ṣe wọn ra wọn pẹ̀lú wọn. Àwọn àgbà tó bá jólóṣèlú, tá a bá fẹ́ kọ́ rìn wá lọ́wọ́, á pè wọ́n mọ́ra láàfin, á gbé wọn mọ́ra ni, à ní bú wọn mọ́. Ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n, ẹ má jẹ́ á dàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n, a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn, a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ peaceful torí pé olówó lèmi náà, tí ò bá sólówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi. Mi ṣe tálákà tó dé pé mo dìde fúnjà Yorùbá. Big man ni mí. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi, tó súnmọ́ mi, tó ní owó, ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ iye tí mo fẹ́. Mo ní ìsọ̀rọ̀ owó, àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbowó, kí n gbéra, kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó, mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbòho, kí n kójó wọlé, kọ́kàn mi balẹ̀, kí n dá wa mọ́tò, kí n mọ́ rìn bọ̀, kí Fúlàní mọ́ dá mi dúró títì, kí n délé, kí bàbá sọ pé kí n gbé tirẹ́là sùn, kí n mọ́ gbé lọ. Àwọn bàbá wo lè lóko mọ́, wọn ò lè lódò. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká ti àwọn bàbá wa lẹ́yìn, ká dá security tiwa lẹ̀, ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í, ká lé wọn kó nu oko wa. Ẹ ṣé, mo dúpẹ́. Jésù Olúwa wa.
Ọwọ́ mi ni ó.
Sunday Adéyẹmọ.
Ọwọ́ mi ni ó.
Gbogbo mọ̀ sí Sunday Ìgbòho.
Ẹ wò ó.
Sọmọkútẹ́ bá jọ ọmọ Ìbàdàn tó bá ń gbé kó, wọ́n mọ̀ pé ní bàbá Ìbàdàn, wọ́n lè mọ̀ pé ẹlòmíà pé ní Ìbàdàn. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ń gbé ìlú òdì kejì, tó bá jọ ọmọ bòmí, ó kọ ìlú tó ti wá yẹn ní wọ́n máa fi pè é níbi tó ń gbé. Èmi náà jẹ́ kan nínú ẹni tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn, tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́rin pé, ah, ọkùnrin mẹ́rin ogun bọ̀bọ̀ yẹn ńgbà ogun, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé, ah, ọkùnrin ni, akíkanjú ọkùnrin ni.
Gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dídí búmbàdàn náà, gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn, wọ́n fẹ́ impeach Ládọjà, wọ́n fẹ́ yẹ Ládọjà ń pò, wọ́n fẹ́ gbàjọba lọ, wọ́n fẹ́ yẹn Ládọjà jẹ nǹkan kan, tèmi dẹ̀ dúró tì ń gbà yẹn. Gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kán mọ̀ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn, sùtẹ́lómi bá rí mi, ẹ̀rù yẹn mo pé ai, ọkùnrin 25 nìyẹn. Bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó, Ọlọ́run ṣẹ́gun wọn fún un. Èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà, káwọn bàbá wa, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn bàbá bàbá wa, wọ́n ṣáájú kàn pè wá sí mítì, kàn dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o, kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn, gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀. Ọlọ́run mọ̀mọ̀ mú wa. Agbára mélòó wà làwọn Fúlàní wa ní? Wọn ò tó ohun tó ń pera wọn. Wọn fọlọ́ búra fún yín, wọn ò tó ohun tó ń pera wọn. Ọlọ́run bá Olódùmarè ń gbọ́. Ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàtà jogún àwọn bàbá, ká bẹ̀rẹ̀ sí lò ó sí ká bọ́ta, wọ́n sọ wá lóko míì. Táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá, kàn pe gbogbo wa sí mítìn, kí wọ́n pe Ọ̀ọ̀ni, kàn pa Láàfin, kàn pa àwọn bàbá Àwùjalẹ̀, gbogbo àwọn ọba yẹn tó bá jókòó, kàn wá pè wá, kàn invite gbogbo wa wá. Ọlọ́run bá lálágbára, èmi ò tó nǹkan kan, àwọn tó tún lágbára jù wá lọ pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kàn pe gbogbo wọn jọ. So tí èsì tó bá pè wọ́n jọ, tó bá mọ̀ pé lè kan lu wa náà, ipá náà sì lè ní pátá lè kó kọ́ pè wá, káwájọ jókòó, káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan. Ẹ̀mí gbọ́ nǹkan kan mọ́. Ẹlòmíì náà ń gbọ́ gbòó ni kò kú rí mi rí. Ẹlòmíì á ní ó lè command mọ́, ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí. Ẹlòmíì á ló lè ṣe báyìí. Ẹlòmíì tí bá ṣèkan lójú ẹ yóò sọ 10 ṣé nǹkan tí mo sọ yìí. Ẹlòmíì á sì ní ẹnu ni. So àwọn tí wàá mọ́ sọ pé ẹnu nìyẹn, èmi mọ́ bẹ Ọlọ́run kí nǹkan dẹ̀mi àti wọn pọ̀, wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹnu. Ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóun dìde sí èmi, ìwọ ni mi Sunday Igboho, mo wá bọ́ ọ̀tá o. Àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la, Buhari ó pàṣẹ láti Àbújá, sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ. Wọn ò ríra wọn bẹ̀ yẹn. Tá a bá dẹ́rẹ̀ wò nísìn, ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́. Gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn, tá a bá dẹ́rẹ̀ wò nísìn, wọ́n yìí máa lọ́wọ́. Torí pé àwọn Yorùbá kan náà ní ọ̀lọ́ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ òun ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí, ta ìyá yóò la parí, ìbíjà yẹn làlá fẹ́ gbé. Ó tó fi gba sùúrù nìyẹn. Ó gbọgbọ́n, kì í ṣe nǹkan tí yẹn kàn kágbádá ọrùn tó kó fúnpá tó kó lóńdè tó gbé bọ̀kọ́rùn tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́. Àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn, táwọn bàbá yẹn ó ṣèwé kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá. Gbogbo ibikíbi tí ilẹ̀ Yorùbá dé, ẹ lọ sàbò lórí ẹ̀pà àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ sàbò. Àwọn ọmọ ń bẹ, àwọn ọmọ ń bẹ ńlẹ̀ńlẹ̀. Bàbá mi, àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá. Àwọn ọmọ tẹ́ ń wò tán jó, àwọn ọmọ tẹ́ ń wò tán jókòó wọ̀nyí, wọ́n yìí sọ wọn ìṣẹ́ra rírọ̀, but ọgbọgbọ́n a lè kàn sọ pé ẹ mọ lọ sí Ìkirè bí wọ́n ti ń pa, tí wọ́n ti ń kidnap Yorùbá, ẹ mọ lọ Òṣogbo, ẹ mọ lọ Ìlọrin, ẹ mọ lọ, ẹ mọ lọ sí, yóò di nǹkan mímọ́ wa lọ́wọ́. Tó bá ti dá wọn lójú pé àwọn làwọn bí wa, àwọn sì làwọn bàbá, àwọn ni bàbá wa lẹ̀ Yorùbá ń bí, wọ́n sì ṣe bàbá burúkú, wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá tí fìyà jọmọ. Káwọn náà bá gbádá rẹ̀ kàn ó tì wá síwájú, bàbá lọ bàbá nílọ, káwọn bá gbádá rẹ̀ kàn ní ká nìṣó níbẹ̀, bàbá lọ bàbá nílọ, bá wọn gángan ò ṣe bẹ́ẹ̀. Torí ohun táwọn bàbá, àwọn bàbá kan náà ń bẹ tó ń gbà ń bẹ, àwọn oníṣẹ́ jù bá ń lọ bọ̀. Táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rélẹ̀ fáwọn ọmọ wọn, kò yẹ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá, ó yẹ kí wọ́n pè wá ká bọ́ ta ni, káwọn dẹ̀ dúró tì wá pé ó yẹ nìṣó níbẹ̀.
Àwọn tá à ń sọ yìí, àwọn darandaran tí èrò ní ìyẹn oṣù tó kọjá lọ́hùn pé kí wọ́n jọ gbé yẹ̀wò àti pé ọ̀nà wo gan ni a lè gbà láti ṣe ìdáàbò fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí South West part of Nigeria.
Ẹ jẹ́ wò ó, nígbà tí olóyè Sunday Adéyẹmọ wọ́n padà dé láti àjò, wọ́n ní àìsílé ológìnní, ìlédìlé èkúté, ológìnní tàjòdè tókùté lé kó paramọ́ pé àwọn ti padà dé o láti lé àwọn darandaran kan tí wọ́n ti di darandaran kúrò ní ẹkùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Jẹ́ lè sọ fún wa àwọn àlàkalẹ̀ ètò àtàwọn ìgbésẹ̀ tó wà lákàá tí olóyè Sunday Igboho tí wọ́n fẹ́ gbé láti rí dájú pé ètò ààbò nílẹ̀ Yorùbá ó rò tó tó?
Ẹ lákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ọ̀rọ̀ gbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé èdè Yorùbá, bí a bá ṣe sọ, ó yàtọ̀ sí bí olúkálukú máa ṣe gbé kalẹ̀. Ìpadà olóyè wá sílé tí gbogbo wa ṣe rí nígbà tí wọ́n wá sin òkú ìyá wọn, kò ń ṣe pé wọ́n wá láti wá da ìlú rú àbí láti wá ṣe ìjọ̀gbọ̀n. Ihun tí olóyè ti ń sọ, ìyẹn Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, láti bí ọdún 4, òun náà ni wọ́n sì gbẹnulé lórí pé ìdáàbòbò ó ṣe pàtàkì fún ìjọba. Ìjọba tó bá dẹ̀ ti ṣàbò fún aráàlú, ó ṣeé ṣe kí aráàlú kó ṣe ìdáàbòbò fún rẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ rán ara wa létí pé àwọn tá à ń sọ yìí, àwọn darandaran tí wọ́n ń pààyàn yìí, kò ń ṣe léèní ni wọ́n ti wà láàárín wa, wọ́n ti ń bẹ láàárín wa ó tójọ́ 3. Ọ̀nà wo lolóyè fẹ́ gbà àti pé irú ìgbésẹ̀ wo lolóyè fẹ́ ṣe? Òun ni ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ń béèrè pé ṣé n tó lóye fẹ́ ṣe, ṣó máa rófin àbí pé ṣó máa ní nǹkan ṣe pẹ̀lú àwọn ìjọba? Lákọ̀ọ́kọ́, olóyè ń sọ pé òun o, òun gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ọmọ tó ń bẹ nílẹ̀ Yorùbá, òun ò lè jókòó kí wọ́n máa wọlé máa pa àwọn ìyá wa àtàwọn bàbá wa. Ìyẹn ní bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second, ni wọ́n ṣe pé ìpàdé tí wọ́n pè, tí a rí gbogbo àwọn lọ́balọ́ba, a rí Ìbà Gani Adams, a rí gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n jókòó níkàlẹ̀. Olóyè ò lè wá síbẹ̀ nítorí pé nígbà yẹn olóyè ti rìnrìn àjò láti lọ bá àwọn mọ̀lẹ́bí wọn nílùú Germany kó tó di pé wọ́n gba bíbá kọjá tí èmi àti wọn láǹfààní àti ríra ní London ní ìjọ Jímọ̀ tó kọjá yìí. Àmọ́ tọ́pọ̀lọpọ̀ bá ń béèrè pé ṣé in tó lóye ń ṣe, ṣé in tí a fẹ́ ni? Tá bá wò lóòótọ́, ìdáàbòbò a fẹ́ látọ̀dọ̀ ìjọba, ìyẹn ìjọba tọ̀ṣun, Ọ̀yọ́ àti tèkìtì àti Lagos State. But a bá rí i pé in tí communicate tí ó jáde ní oṣù tó kọjá yìí, in tó ń sọ ni pé ọ̀nà mẹ́ta tó ṣe kókó ni pé kí wọ́n empower àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn security ilẹ̀ Yorùbá láti lè ṣe ìdáàbòbò fún kò ń ṣe ọmọ Yorùbá nìkan àti gbogbo àwọn tó ń gbé láyìíká wa. Olóyè wa ń sọ pé àwọn Fúlàní tá à ń sọ yìí, àwọn kan tí ń bá wa gbé ó tójọ́ 3, àmọ́ àwọn kan tó ń bá wa gbé tó ń ṣe jàǹbá fún wa, àwọn yẹn ni olóyè ń sọ pé àjọṣepọ̀ wa pẹ̀lú wọn ó ti mẹ́hẹ. Ìtòlóyè dẹ̀ ń sọ kò mú jà dání, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣi ọ̀rọ̀ yẹn gbọ́. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín, olóòtú.
Olóyè Sunday Igboho, lára nǹkan tí wọ́n tún sọ́nà àtẹ̀jáde kan ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá náà ni pé wọ́n pè fún àtìlẹ́yìn àwọn òbí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti gbógun ti ìṣòro ètò ààbò. Ǹjẹ́ ìbéèrè táwọn èèyàn wà máa béèrè tá ní ká bí náà ní pé olóyè Sunday Igboho tiẹ̀ tún nílò àtìlẹ́yìn àwọn orí adé kó tó di pọ́n lè gbégbèsè kankan?
Ẹ bá bínú torí ariwo yẹn ó pọ̀ díẹ̀ torí pé ìta ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè ìbéèrè yẹn padà kí mo lè láǹfààní àti lè dá yín lóhùn dáadáa.
Àtẹ̀jáde kan jáde ní ọjọ́ Ẹtì pé olóyè Sunday Igboho wọ́n béèrè fún àtìlẹ́yìn àwọn orí adé nínú gbígbógun ti ìṣòro ètò ààbò. Àwọn mi nígbà yìí pé ṣé olóyè Sunday Igboho tiẹ̀ nílò àtìlẹ́yìn àwọn orí adé, àti pé ọ̀nà wo ni wọ́n gbà nílò àtìlẹ́yìn àwọn orí adé láti lè gbógun ti ìṣòro ètò ààbò?
Ẹ ṣé gan, olóòtú. Ẹ tí ẹ bá rántí pé ẹ kò sí bí a ṣe fẹ́ ṣe ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire tá a bá ní àtìlẹ́yìn àwọn bàbá wa. Ìtòlóyè dẹ̀ ń sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ fún wa ní amnesty, ẹ fún wa ní ọ̀nà láti lè tètè kojú ko àwọn tó ń bẹ nínú igbó yìí tí wọ́n ń jínigbé, tó ń pààyàn.
Àtìlẹ́yìn tó lóye ń fẹ́ náà ni pé káwọn bàbá wa káwọn fi ọ̀rọ̀ síwájú kó tó di pé àwa máa sọ̀rọ̀, torí pé kò ń ṣe pé kéèyàn kó ìkúnfà, kó kó ọmọ ogun, kó òun wọnú igbó lọ, òun fẹ́ lọ bá Fúlàní jà. Ṣe mọ̀ pé ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ pé tẹ́bágbọ́n tí Búbà sọ, ìyẹn lára àwọn military ìjọba Nàìjíríà spokesman, ó ní wọn tí wo fídíò yẹn ìtòlóyè dẹ̀ ń sọ kò tí ì pọ̀ jù ju pé káwọn bá wa kọ́ pàṣẹ. Táwọn bá ti pàṣẹ kékeré ní ìtókù, àwa máa gbégbèsè ọ̀nà tá a máa gbà tá a máa fi gbára wa sílẹ̀ látara pé káwọn èèyàn lè padà sóko. Ṣé mọ̀ pé táwọn èèyàn bá ti padà sóko, tí èèyàn wà nínú ìlú, tẹ̀bí ń paráàlú, ó lè máa wà, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ á máa ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Ìyẹn kẹ̀rẹ́ ó ń wá wàhálà fún èmi àti àwa gbogbo ẹni tó ń bẹ nílé ní nísìn tí wọ́n ò rí jẹ, tí wọ́n ò rí mu, látara pé oúnjẹ ò lè wá ní. Nígbà tẹ́mi wálé ní 2021, mo tẹ̀lé bàbá olóyè, a lọ sáwọn oríṣiríṣi ibi tí àwọn èèyàn wa ti ń dáko. Lára àwọn intan rí níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn lè dáko mọ́ bí wọ́n ti ṣe ń dáko láyé àtijọ́. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín, olóòtú, lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan ni o, Ọ̀gbẹ́ni Ọláyọmí Kòíkì, ẹ jẹ́ agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho. Ẹ kú atótónu, ẹ pa obì, ẹ yọ àbídùn ẹ, ẹ sì ṣàlàyé rẹ̀ lọ́rìn kínníwín. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé, ẹ ṣé gan lóòtú. A máa rí yín bá ọ ní gbogbo ìgbà tẹ́ bá ń pè wá, a máa dá yín lóhùn. Ẹ ṣé gan ni, a dúpẹ́ o.